Wa sọ táà tí wàá wà rú ẹ̀, ẹ dẹ̀yìn lẹ́yìn mi nípa mímọ́ lu ọmọ gànfẹ́ láti máa tẹ̀lé mi káàkiri. Kò ní jọ end well fún èmi àti yín, kò ní jọ lẹ́yìn ire fún èmi àti yín. Monday Igbóọrà, ìwọ ni mò ń sọ. Kò ní jọ lẹ́yìn ire fún èmi àti ẹ, kò ní jọ lẹ́yìn ire, kò ní lẹ́yìn ire fún èmi àti ẹ. It will not end well for me and you nínú ilẹ̀ yìí. And then ìwọ náà tá a gbójú okùn létọ̀ ìjẹ̀yìn àgbà bá lọ bá lọ àbọ̀ ń bọ̀ o, because mo mọ̀ pé wọ́n nìkan náà lọ́mọ ibi tí mò ń
Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ Funny Thinker ó mà ti ń di nǹkan mi. Ẹjọ́ tí wọ́n mọ̀ tí wọ́n ò ní sọ pé ayé ló wà nídìí ọ̀rọ̀ Funny Thinker yìí, because ẹni tó ń accuse wọn ò ṣe anything sí fún Olóyè Sunday Igboho, wọn ò jáde kan sí kíni kan sọ̀rọ̀ nípa Funny Thinker. Ẹ wò, ẹ wá nǹkan kẹ́ fìdílé kẹ́ wá gbọ́ nǹkan tí àwọn bàbá wa wí kónkó èyí tí wọ́n sọ ní fídíò yìí.
Kí ni wọ́n ń pè ní ọtí ọ̀tán àlejò ọ̀lọ́? Ẹni tí bá ń bá àyàn fa fàǹfà ni wọ́n ń pè ní ọtí ọ̀tán àlejò ọ̀lọ́. Kí ni wà àti Ìgbòho jọ ń drag? Ṣé Ìgbòho wá sórí social media wá bọ́ ọ ni?
Lọ́rùn lẹ̀, fi mí lọ́rùn lẹ̀, fi mí lọ́rùn sílẹ̀. Òbí máa tiẹ̀, kí ló dé? Fi mí lọ́rùn sílẹ̀, fi mí lọ́rùn lẹ̀, kí ló dé? Ṣé òbí máa tiẹ̀ yìí?
Àbúrò yìí ní sunkún lórí live yìí o. Ó ti mọ̀ pé owó ọ̀rọ̀ láti gbà. Tó bá ti sunkún sí i lọ́rùn, ẹ rí ibi pìtì rẹ̀, ẹ rí ibi fún lówó. Àbúrò wọn kò sunkún o. Fi mí lọ́rùn lẹ̀, fi mí lọ́rùn lẹ̀.
Tó bá.
So account number rẹ̀, please assist me to get a new apartment. Ó fi òṣùṣù ọwọ́ àbí àgbájọwọ́ báyìí àti emoji ẹkún méjì ó fi sí account number ẹ̀ 0096, ẹ̀wọ̀n jẹ́ ń pè yòókù tán, Wálé Owó kan pa, Access Bank. So ẹ lè wá nọ́mbà tó kù sí kẹ́ ẹ fi send owó sí. Yorùbá ní wọ́n ní ìfẹ́, wọ́n dẹ̀ ready láti help anybody, ṣùgbọ́n kò rìn lọ́nà tó tọ́, ó ní ìṣòro tèmi. Now, àwọn ọ̀rọ̀ míì wá ń bẹ ń bẹ, ẹ̀yà kọ́ sáré gbọ́ kan.
Ẹ kú dédé àsìkò ẹ̀yìn alára wa, Wálé Aburú.
Ntọ́kọ́ bí lélẹ̀ o: "My house address is casted by a friend now. Monday Igboora thugs are disturbing residents and landlady wants me out. Please help. Account number, Access Bank, Wálé Owó kan pa."
Ló kọ mi. Lọ́wọ́lọ́wọ́ báyìí, I'm on a movie location yẹn ní Èkó, Lagos Island. Ní I've been away for like a week or plus now.
Ẹ dákun, ẹ bá ń ṣe program yẹn káwọn èèyàn rí ibi wọlé padà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ foríjì mi, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ dákun.
Láàárọ̀ aláàárọ̀ yìí, òun ni àwọn tó ní ilé tí mò ń gbé pè mí wípé ní ìjẹta, àwọn mẹ́rin kan wá sí àdúgbò mi. Wọ́n lọ sí ilé níbi ọwọ́ ìrọ̀lẹ́, wọ́n lọ sí ilé tí ó wà adjacent to my house. Wọ́n lọ jálẹ̀kùn bẹ̀, wọ́n pariwo, "Funny Thinker, Funny Thinker, Funny Thinker." Ní
Ta ló mọ àwọn èèyàn tó ti ṣẹ̀? Ta mọ àwọn èèyàn tó gbowó iṣẹ́ lọ wọn tó ṣe? Ta mọ àwọn èèyàn tó parọ́ fún? Ta mọ àwọn èèyàn tó lù ní jìbìtì? Ta mọ àwọn èèyàn tó ṣẹ̀ láàyè ọ̀tọ̀ tí wọ́n wá tán fẹ́ wá lù ọ́, tó wá ń rọ́ gbogbo ẹ̀ mọ́ Olóyè Sunday Igboho lẹ́sẹ̀? Kí lọ́kàn Igboho pẹ̀lú ìgbésí ayé tiẹ̀? Ntí Igboho ń bá fèsì lójoojúmọ́, Igboho lè fèsì ẹ̀ tán. Àwọn àlejò tí ń wọ́ wálé Igboho lójoojúmọ́, wọn ò lè kásẹ̀ ńlẹ̀ tí lè fi sú, àfi tóun gangan bá fẹ́ tó tí Igboho bá fẹ́ fagídí jẹun lókù. Nígbà míì, àánú rẹ̀ ọmọ ṣe yín ni ìṣẹ́ni ìṣẹ́gbọ́n ẹ̀ ò ní jẹun. Ìyẹn ló máa wá rápọ̀ ọ̀dàlẹ̀ àtàrúwó gbàgbé ẹ̀jẹ̀ àtàgbẹ̀yìn bẹ́bọjẹ́ rẹ̀ ni wọ́n ń wú ọ pé ọ̀gbẹ́ni rè, ọ̀gbẹ́ni ọ̀dàlẹ̀ rè, ọ̀gbẹ́ni tí ń sunkún owó rè, ọ̀gbẹ́ni arówó gbàgbé ẹ̀jẹ̀ rè, ọ̀gbẹ́ni tí ò ní ojú òpó tí ń tọ̀ lélẹ̀, ọ̀gbẹ́ni tọ́kàn ń jó mokùnà sínà mokùnà mosìnà káàkiri lélẹ̀, ọ̀gbẹ́ni tó jẹ́ pàtìjẹ nìkan ló bá dórí social media lélẹ̀ yìí. Bàbá lẹ́bùn pẹ̀lú. Gbé power bank yẹ pé ẹnìkan ń jẹ́ Funny Thinker tí ò ní jẹ́ kó ń rìn lẹ́ẹ̀bàdàn, tí ó máa sọ pé ẹ kàkà kíkú mọ̀jẹ̀ sèse, ìwọ ni kò yẹrẹ wò, brother.
Àná lánàá lánàá ní ọ̀sán àná, Wípé wọ́n wá padà wá sí ilé ọ̀dọ̀, because ilé tí mò ń gbé wà gated, ilé tó ní gate ni, ó ní fence. Wọ́n wá padà wá síbẹ̀ yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbà ibẹ̀, wọ́n pariwo, "Funny Thinker, Funny Thinker, Funny Thinker, bóde." Àwọn kan náà, just for the records, kì í ṣe pé bóyá mò ń bẹ̀rù o, ṣùgbọ́n at least a lè like gbogbo àgbáyé ó lè mọ̀ wípé n tí à ń fà òun ló result sí.
Ìwọ tó ń sunkún ní ọ̀bẹ̀rù.
Mi ò dẹ̀ ní bẹ̀bẹ̀ kí yẹn ọkọ̀ wà ńlẹ̀ náà. Ẹlẹ́kẹ̀ẹ́ tó wá wà ń bẹ̀ ni wípé Aládò, ìwọ nìkan ló mọ ilé mi, ìwọ nìkan ló mọ ibi tí mò ń gbé. Kí yẹn náà tún wà ńlẹ̀. Ẹlẹ́kejì nìyẹn. So ní ìparí ẹ̀, àwọn tí wọ́n ní ilé ti sọ wípé kí n má padà sílé àwọn mọ́, pé as a matter of fact, máa ní láti wá kẹ́rù mi kúrò ní ilé tí ilé yẹn ni, wípé àwọn ò fẹ́ mi bẹ̀ mọ́. So because mi ò dẹ̀ rí àwọn yẹn náà bú, mi ò rí wọn bú actually, because tó bá ti di pé bóyá àwọn kan bẹ̀rẹ̀ sí ní wá ń gbálẹ̀kùn lé, wọ́n ń béèrè ẹni téèyàn gbà sílé tí ó rent ilé lọ́wọ́ èèyàn náà dà ṣe mọ̀ pé and just so you know.
Now, béèyàn bá rent ilé, táwọn èèyàn kan wá wó ń tọ̀ ń wá, ní wọ́n á gbálẹ̀kùn gbàgbàgbà, ẹni tán dẹ̀ wá wá ò sí ńlé. Yorùbá ò kí ń lé èèyàn bẹ́ẹ̀ yẹn láéláé, tí kì í bá ṣe wípé o ti ń hùwà oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ti faradà fún ọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tí wọ́n wàá fẹ́ faradà mọ́, ńlá fi sọ pé jọ́tọ̀ ọmọdé bá da epo nù kọ́ ni yóò jìyà, níjọ́ tó bá domi nù ló máa kéré ìyá rẹ̀ papọ̀. Wọn lè ever sọ bẹ́ẹ̀. The first thing they will ever do nílẹ̀ Yorùbá tèmi mọ̀ o, òun ni pé abiamọ làwọn tó gbà ọ́ sílé, abiamọ làwọn tó rent ilé lọ́wọ́ wọn. Gbogbo Yorùbá pátápátá, abiamọ ni wọ́n. Àwọn èèyàn kọ̀ọ̀kan difficult o, àwọn èèyàn kọ̀ọ̀kan le o, àwọn èèyàn kọ̀ọ̀kan burú o, àwọn èèyàn kọ̀ọ̀kan lè ṣe èèyàn jàǹbá o, ṣùgbọ́n òye yé mi pé gbogbo wọn pátápátá abiamọ ni wọ́n. Wọ́n bá wọ wálé bẹ́ẹ̀, the first thing they will do, "Hello, wálé, ah, àwọn èèyàn kan wọ́ ẹ wálé o, ṣe ni wọ́n ń pariwo o, kí ló fi ṣe wọ́n? Kí lẹ́jọ́ dàpọ̀? Ah, má bá yàn kankan já o, má bá yàn kankan já o, má tí ì wálé báyìí o, torí àmọ́ bóyá tó lè padà wá o." Ntíran káàró òjìrè máa ṣe nìyẹn. Ntọ́ bá mú ọ tán fi wá pè ọ́ bẹ́ẹ̀ pé má gbalé wá mọ́ o, wá kẹ́rù ẹ o, o ti ṣẹ̀wọ̀n ń bẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kì í ṣe torí àwọn tó wá. Èmi ò gbà pé àwọn kankan wá o, package ni o, o package ẹ̀ papọ̀, o rò ó mọ́ra wọn, o rí gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ fún ẹ láti rówó gbà kó o lè gbalé àti kó o lè sort àwọn kankan out. Ṣé gàrí tó nílé tí o ti jẹ́ tán ni? Nbọ onílàjì àpò lọmọ ń rà lé, àbápò kan lọ àpò gàrí lọmọ ń rà lé, òṣèré kọ́ ọmọ ní gàrí ńlé. Ṣé epo ti jẹ́ tán? Kò sáà ní ìdí owó oúnjẹ mi àbí àwọn èèyàn dá fún ọ. Oríyọmí ti sọ bẹ́ẹ̀, ẹ̀mí tí jẹ́ kéèyàn ó rí agbe gẹ́gẹ́ bí iṣẹ́. Ó ní kọ́lọ̀ ń lè jìnnà sí anybody tó ń bá mọ̀, kò dàrẹ́ tiẹ̀ sí ọ, ṣùgbọ́n àwa ti mọ̀ pé wọ́n náà ní ń bá wí, torí o ti rí agbe gẹ́gẹ́ bí iṣẹ́ láti bí ọdún 3 tó ti lò blow nísìnyí. Nǹkan tán fẹ́ fún ọ lórí TikTok, nǹkan fẹ́ fún ẹ lórí YouTube, nǹkan fẹ́ fún ọ lórí Facebook ló ń bá káàkiri. You are doing this thing not because you have talent. Ẹ̀bùn tiẹ̀, ẹ̀bùn agbéni kọ̀rọ̀ ẹ̀ dàbí ìgbà tán bá bíbejì tán wá ní kí ẹ wọ́n ríran sáwọn pé káwọn máa kó àwọn ìbejì jó káàkiri. Ẹ̀rù àti gbọ́ bùkátà lórí wọn ní ń bà wọ́n o. Tó o bá rí wọ́n sọ pé kó lówó kó lówó jó fún ìbejì nǹkan nǹkan, inú fíìmù ló ti rí o, níṣẹ́ lójú ayé o. Bàbá Davido ní bíbejì ní ìsìn, kẹ́nìkan sọ pé kó máa kó bejì jó láàrin ìjà. Davido gan ò lè bíbejì kan sọ pé kó máa kó bejì jó láàrin ìjà. Ọ̀tẹ́dọ́lá ò ní bíbejì ní ìsìn kan ní ó máa kó bejì jó láàrin ìjà. Ẹ̀rù àti gbọ́ bùkátà ní ń gbà wọ́n náà fi sọ àwọn ọmọ ọlọ́mọdé alágbe. Èmi kọ́ mo wá jó o, ìbejì ló ní ń jó o. Wọ́n mọ̀ káwọn ọmọ ọlọ́mọ káàkiri, tọrọ owó káàkiri. So ọgbọ́n ìbejì nìwọ náà fẹ́ lò, ìwọ ò sì bíbejì. Ọ̀gá ẹ̀ tiẹ̀ lọ́wọ́ wò pé, ah, ta ni mo lè mọ́kọ ẹ̀ mọ́nu tí ó dùn dáadáa? Ó kọ́ mọ́jàsọ́lá dùn ńlọ́jọ́ omílẹ̀yìn mọ́nu, ó lè tọrọ owó ẹ̀ láàyè ọ̀tọ̀ sẹ́ẹ̀.
Tí ẹ̀ ń lọ sí ilé yẹn lọ kó gìrìgìrì bá bẹ̀, àmọ́ bí tẹ̀ ti wá o. And then màmá tí.
Ibi tẹ́mi bàjẹ́ sínú, bọ́ bá jẹ́mi wọn ibi tán ti wá, èmi ò ti sọ báwọn. Èmi ọ̀rá àyà ń pọ̀rọ̀ lọ́bọ̀lọ̀ káyọ̀sẹ̀ máa fàágùn mi. Mo fẹ́ ń máa ń dàrúkọ rẹ o, ń dàrúkọ rẹ, mi ráàyè ń ti dáko ń tọ̀ ọ̀hún lágbájá báyìí ni o. Mo sì mọ àwọn tó wá, ń ti dárúkọ àwọn tí mo mọ̀.
Ilé yẹn tí.
Tí wọ́n wà ní second flat, ìyá yẹn àgbàlagbà ni o. And then girigiri tẹ́ ń lọ kó bá bẹ̀ yẹn, tí ìyá yẹn bá ṣe bẹ́ẹ̀ tó dákẹ́ mọ́ yín lọ́wọ́, àmọ́ ibi tí ọ̀rọ̀ yìí ti wá. Alẹ́ kan sí aládùn, ìwọ ló mọ ibi tí mò ń gbé, ìwọ ló mọ ibi tí mò ń gbé. And then sí ẹ̀yin alára wa nílé lóko lódò lẹ́yìn odi, lọ́wọ́lọ́wọ́ báyìí, movie location tí mo wà máa ṣe tán bẹ̀ ní bóyá bíi ọ̀la sí ọ̀túnla. Ẹ jọ̀ọ́, presently I do not really have any money láti sọ pé bóyá mo fẹ́ gba ilé mi báyìí. Mi ní parọ́ fún yín tó ẹni tó bá lè ṣèrànlọ́wọ́ ní iye kan àbí mi tí mo tiẹ̀ fi lè get apartment mi, because this is sudden, honestly.
This is sudden.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, mi ò ní lọ́kàn láti, mi ní plan láti kúrò ń bẹ̀ yẹn for now, but ìgbà tí nǹkan ti wá rí bó ṣe rí yìí, and again, for the records, aládùn.
Orí ìyá mi ẹ̀ lẹ́kọ̀ọ́. Mi lọ́wọ́lọ́wọ́ báyìí, mi lówó kankan lọ́wọ́, so to get another apartment, mo fẹ́ ẹ̀ ń bá lè ṣèrànlọ́wọ́ nítorí ibi tó ń lọ gangan nìyẹn. Gbogbo àwọn tìṣáájú yẹn, preamble, acting ni. Ọ̀dẹ̀ tí act tán. Nínú ẹ̀yà tó gbọ́n jù láyé, ìran káàárọ̀ òjìrè ni o, wọ́n jẹ́ kan bẹ́ẹ̀ o. Nínú ẹ̀yà tó gbọ́n jù láyé, ìran káàárọ̀ òjìrè ni o. Wọ́n sọ̀rọ̀ tàn, wọ́n sọ̀rọ̀ tàn lọ straight. Tí ọmọ Yorùbá bá fẹ́ ẹ̀pẹ̀, wọn á ẹ̀pọ̀ ẹ́. Má wulẹ̀ dẹ́mọ, má wulẹ̀ kàrámọ̀, má wulẹ̀, no, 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 you just go straight. Tán bá, if they want to help you, they will help you. Tán bá ní ẹ̀pẹ̀ wọn, àwọn jọ máa lọ. A lè lówó lọ́wọ́ ká má fàlágbé, a sì lè kó last card wa fálágbé. Ó depend lórí tó bá bá lára wa, bá a bá ṣe rí i. A lè lówó lọ́wọ́, a lè má lówó lọ́wọ́ ká kó last card wa fálágbé. That is, alágbe tá a ti rí pé, ah, aláàbọ̀ ara lélẹ́yìí, bọ́ bá rí sẹ́gan, kò sí tí ó fi ṣe, like ẹni tí ò lọ́wọ́ méjèèjì, like ẹni tí ò lẹ́sẹ̀ kan tàbí tí ò lọ́wọ́ kan tí ò lẹ́sẹ̀ kan, like ẹni tí ò ríran, ẹni tó nípèníjà ara. Irú alágbe bẹ́ẹ̀, ní tó bá ká máa wà lọ́wọ́, a máa kó fún un. Ṣùgbọ́n gba tá a bá wò yàn pé abarapá lélẹ̀, kò sí nǹkan kan tó ṣe é, ọlọ́wọ́ sánsán, ọlẹ́sẹ̀ sánsán, pé ah, àwọn ẹgbẹ́ ń bẹ ní kinní kan tó ń ṣàrò, àwọn ẹgbẹ́ rẹ̀ ń bẹ lóko tó ń ṣàgbàro, ìwọ wá ń tọrọ owó ń bì yìí láìgé láwọ́, láìgé lẹ́sẹ̀, àní fún ọ kálẹ́gbẹ̀lẹ́gbẹ̀ bílíọ̀nù ńlé. Bí Yorùbá ṣe rí nù, ògé lọ́wọ́, ògé lẹ́sẹ̀. My brother, iṣẹ́ yìí ò ti lóò ti ń ṣe láti àìmọye ọdún, o ti blow nísìnyí. Nígbà tó blow ló rówó gbà, owó tó rí àgbọ̀ bẹ́ẹ̀ náà. Ẹ̀já sáré parí eléyìí.
Ìwọ nìkan ló mọlé mi o, ìwọ nìkan ló mọlé mi. Alẹ́ kan sí ẹ̀yin alára wa, ẹ dákun, máa fi account number mi sí ojú fọ́nrán yìí. Ẹni tí Ọlọ́run bá bùn láti ṣèrànlọ́wọ́ fún mi one way or the other kí n lè fi gba apartment mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi fi síbẹ̀. Mi ò ní wá yín tí ẹ ní dààmú. This is just too sudden, like, this is too sudden. Ẹ ṣé gan, mo dúpẹ́, kò ní bàjẹ́, ẹ ṣé o.
My house address is casted by a friend now. Monday Igbora talks are disturbing residents and landlady wants me out. Please help. 009693 ẹ̀wá yòókù kún Access Bank, Wálé Owó kan pa. Ok o, Mr. Wálé Owó kan pa. Ẹ̀já gbọ́ ilé ìlẹ́nu Mr. Wálé Owó kan pa náà kó tó di pa máa lọ.
Ẹ jẹ́ ká imagine pé irú èmi nìsín, ó ti ṣẹlẹ̀ sí mi rí o. Òun ló jẹ́ kí n lè láǹfààní àti lè ẹ mọ̀ pé ìrírí làgbà ẹ̀kọ́. Ọ̀kadà ni èmi ń gùn tẹ́lẹ̀ kó tó di pé mo blow lórí TikTok ńgbà yẹn. Mo wá rówó pọ̀ jù nídìí ọ̀kadà lójúmọ́, ilé ìjèrè 10,000, mo rówó pọ̀ jù nìyẹn. So lọ́wọ́ tí mo lọ́dún tí mo blow, everybody.
Ń bọ̀ o, ẹnìkan ní just 2 weeks he collect 1.8 million naira bí? Where money dey? Where the money dey? Mi ò tiẹ̀ tó mọ̀ eléyìí o.
Ẹ̀sìn ní pè mí káàkiri. Fíìmù yẹn kó sí mi lórí because mi ò débẹ̀ rí. Fíìmù yẹn new sí mi.
Fíìmù.
Tuntun.
Fíìmù new sí ńgbà tó blow, fíìmù yẹn new sí, ó tuntun, òun wá ń ṣìwà wò.
Ẹ̀sìn pè mí kiri. Láàrin oṣù 6, mo ti rí owó tó tó 8 million plus as ọlọ́kadà.
Láàrin oṣù 6, ó ti rí owó tó tó ₦8 million. Ẹ gbọ́ bó ṣe ná ₦8 million o.
And then mi ò dẹ̀ ní mọ̀ pé kò ní máa lọ bẹ́ẹ̀ mi ò.
Can you imagine? You were not prepared for life. Anybody tó bá prepare fún ilé ayé, Ó yẹ kó mọ̀ wípé kò sí ní tó last forever, kò sí ní tí ó máa lọ bẹ́ẹ̀ náà. Ó ọ̀fẹ́ blow, ọ̀fẹ́ kó kọ̀ rẹ̀, ó wà ń ta títí ayé. No náà, gbà wo ló kọ àwọn tó kú ọ jáde? Ọlọ́run ó fi á hàn. Tó bá ti fi á hàn, á tún á bọ́ sí level, yóò tún máa fa àwọn míì, àwọn náà tún bọ́ sí level, yóò tún máa fa àwọn míì. Àwọn tó ẹni tó bá wà lè sustain ẹ̀ ní ó lò pẹ́. Àwọn kan ní bẹ́ńtà lánàá nu hip hop, àwọn kan ní bẹ́ńtà lánàá nu fújì, àwọn kan ní bẹ́ńtà lánàá nu jùjú, àwọn kan ló wà ń ta lónìí. Àwọn tó wà ń ta lánàá, wọn ò rówó pa púpọ̀. Àwọn kan ní bẹ́ńtà lánàá nu fúbọ́là. Nbí láyé ìgbà kan, Okocha là ń pariwo, nbí Kanu Nwankwo là ń pariwo, Rashidi Yekini là ń pariwo, Fẹ́mi Ọ̀pábùnmi ń kọ́, Ẹ̀rí ń wò Sùdà, Ṣẹ́gun Ọ̀dẹ́gbàmí ń kọ́. Kálukú wọn ti wá, wọn ti lo sáà wọn, wọn ti lọ. Àwọn tó sì tún kù nísìnyí ni Messi, àwọn ni Ronaldo, àwọn yẹn náà tún ti ń dàgbà lọ, àwọn Osimhen, àwọn ló tún kù ń ta nísìnyí. Oríṣiríṣi ló ti wá, àmúnìke, nǹkan nǹkan, èménìke àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So nothing lasts forever. Ìrànlọ́wọ́ kọ́lọ́ ń dá wa sáyé ní tiẹ̀ bá ti fẹ́ gbáyé wọ́wọ́ wa lọ́wọ́ tọ́lọ́ ní láti la òpó fún ẹ. Ọlọ́run kọ́ ni yóò bá ọ fẹ́ o, my brother. Àwọn èèyàn kọ̀ọ̀kan ni Ọlọ́run máa ń la òpó fún tí yóò tún bá wọn fẹ́. Kọ̀ọ̀kan mọ̀ kọ̀ wọ́pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa, including myself, Ọlọ́run ó la òpó lásán ni múra lára wa láàyè sẹ́yìn láàfẹ́ díẹ̀ sí kó lè fẹ̀ díẹ̀, kó lè ṣe gbà.
Ní mọ̀ wípé tó bá trend, trending yẹn ò ní máa lọ bẹ́ẹ̀. Owó nìkan ló lè máa fi padà ṣe public relation lórí talent rẹ tó lè máa gbé ọ lọ fà. Ó ní mo fi sọ wípé ṣẹ́rí talent máa wáìnì ọmọ tálíkà, especially fame. Fame òjijì, ó máa wáìnì àwọn ọmọ tálíkà.
Ìwọ nìkan ló mú wáìnì, because majority wa náà ọmọ tálíkà ni wa. Nǹkan kan ò sì wáìnì wa, kò wáìnì wa rárá, kò wáìnì èmi rárá rárá. Fame kankan ò wáìnì mi rárá rárá. Kódà àwọn ò tún ríra mi gẹ́gẹ́ bí ẹni pé mo popular. Ìwọ lọ wáìnì torí pọ̀tọ̀ ní motive ẹ. Ẹ máa ti lá aggressiveness owó, yóò wà disappointed tí ò bá ti tètè rówó ọ̀hún. Ntọ́ sọ ọ́ do níkanra nu. Olórin kan sì kọ́, má torí owó kó do níkanra, má torí ilé kó do níkanra, pàdé mi, má torí mọ́tò kó do níkanra. Ìwọ ti dó nkanra báyìí torí pé ò lówó.
Ǹjẹ́ mo wípé mo ra mọ́tò nínú eight point something million yẹn, mo gbalé, mo ń feel like celebrity, mo ń try láti feel among, mo ti ń ra mi bí àwọn.
Ó ní ₦8 million, òun feel like celebrity.
Àmọ́ ńgbà yẹn, mò ń rà bí àwọn Hussein, mò ń rà bí àwọn celebrity ńláńlá, because èmi kò wá fẹ́ máa ṣe àwọn ordinary things mọ́. iPhone 16 Pro Max, kìíní kan Pro Max. Ìgbà tó yá, fíìmù yẹn kan die down ni. Kì í ṣayé, kì í ṣe pé bóyá nìkan kan ṣe mí, normal thing tí ó ṣẹlẹ̀ ní fíìmù yẹn bá die down. Gbogbo ibi tí wọ́n ti máa ń pè mí tẹ́lẹ̀, tó yẹ pé láàrin week mo lè gbá kọ́ bí ẹ̀mẹ́wàá tí màá kàn máa lọ káàkiri, màá máa lọ kẹ́. Funniest thing ni pé gẹ́gẹ́ bí ẹni tó new sí fíìmù yẹn àbí tí fíìmù yẹn new sí, ò ní mọ̀ wípé ó máa dá àyè kan, fíìmù yẹn á die down. Like fíìmù yẹn máa die down, platform nìkan ló máa kù, wọ́n kù àti iye tó bá kù lọ́wọ́ rẹ̀. Tí fíìmù bá ti die down, ó bó o ṣe ń rówó tẹ́lẹ̀ through fíìmù yẹn, òun náà máa die down ni. Mo sì ti fowó ra mọ́tò, mo ti fowó gbalé, lérò wípé bí yóò ṣe máa lọ nìyẹn. Kò lọ bẹ́ẹ̀ mọ́. Agídí ni mo fi ń rí kọ́ méjì láàrin oṣù kan. Depression wọlé. Mo bẹ̀rẹ̀ sí ní rántí pé
Aggressiveness ló mú depression wọlé torí pé o ti ní calculation. Àwa tá à ní calculation, depression ti fẹ́ wọlé. Kí ló fẹ́ mú depression wá ná? Nítorí pé bóyá bá sọ pé ó ń bèè búbú, tó bá fèsì mi lórí social media, mo ṣe tán láti gbáko títí táàjọ náà tán bí owó. Ọ̀nà owó wà depression fẹ́ gbà wọlé. Mi ò ní calculation pẹ̀lú Ọlọ́run. Ìgbà kan tí mo ní mo fẹ́ ṣe rédíò, ìkan náà àwọn client mi pè mí, wọ́n ní ẹ àwọn dẹ̀ l'organization kan o tán lè yá mi lówó, ṣùgbọ́n kí n list iye tí mo bá ń make lóṣù, kí n list ẹ̀ fáwọn, àwọn òrì bímọ bóyá bí mo ṣe máa dáwó yẹn padà. Mo ní, "Excuse sir, mi ìbọn lọ́n dá májẹ̀mú, mi ìbọn lọ́n ní calculation kankan. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú gbogbo calculation. Mi lè sọ fún yín pé iye báyìí ni mo fẹ́ rí nígbà tí ìṣe mi lọ́lọ́run. Mi bá ní wọ́n ráàyè ṣiṣẹ́, tí n bá sick ńkọ́? Gbogbo abarapá kọ́ mọ̀ rántí sickness, ó lè wọlé báyìí at any time.
Ibà lè gbàyàn lódidi ọ̀sẹ̀ kan. Dókítà lè fún ọ bed rest. Ìwọ sì ló ti calculate pé bó ṣe máa ṣe, bó ṣe máa ṣe lè kọ sẹ́ńtì òwú. Wọ́n á sọ pé à tẹ bá fẹ́ lálàáfíà, ẹ bá fẹ́, ẹ ní láti sinmi fódidi ọ̀sẹ̀ 2 tí ẹ ò wá bá ọ. Ọmọ bọ́lọ̀ ń pín nǹkan calculation.
Àwọn nǹkan tí mo rà yìí gan tí mo nílò rẹ̀ ṣá, mo bẹ̀rẹ̀ sí ní fa àwọn nǹkan tí mo rà tà.
Ńgbà tó jẹ́ pé n tó nídìí ló ń rà, o rò pé bówó ṣe wà náà ni ó ṣe máa lọ. Ọmọ ìjẹbẹ̀rí tí wàá bẹ̀ àyà ojú ọ̀rọ̀ lárí tí sọmọ ẹ̀ lọ́lá níyọnu. O ti wá pawó ńpónpó wọn lọ́mọ onínàkúnà ní ọ́. O ti padà wálé bàbá rẹ Oríyọmí ń bá bẹ́ẹ̀ because ńlọ́jà mọ́ ọ ńlọ́pọ̀n ọ sẹ́yìn. Wọn ò mọ̀ pọ̀ wọ́ ti pípọ̀n, wọn ò mọ̀ pọ̀ wọ́ ti pípọ̀n. So ńgbà tó lọ lákọ̀ọ́kọ́, wọn lọ́mọ onínàkúnà ní ọ́. Ọ padà wá kóríyọmí ọ gbà ọ́ bí ọmọ onínàkúnà nù Bíbélì pé bẹ́ẹ̀ lẹ́jọ́ bá ti mẹjọ́ ẹ̀ lẹ́bi, kì í pẹ́ lórí ìkúnlẹ̀ òkúnlẹ̀ ọ̀rá kò rọ̀ ọ̀rá bàbá òdì lẹ́sẹ̀ mú ó ṣe gbogbo ẹ̀. Oríyọmí ọ̀nà ló tún bù jẹ́ yìí, bó ṣe ń gé jẹ lẹ́yìn ló ń bù lékiri lékiri.
Láti fi live up to celebrity standard tí mo ti set ara mi sí tẹ́lẹ̀, nítorí máa ń fa depression nìyẹn o.
Bó lèmi ṣe fẹ́ live up, live àbí live up to celebrity standard when I'm not a celebrity? I am just a person tí ń ṣe nǹkan tí mo fẹ́ràn láti máa ṣe, tí mo dẹ̀ rò pé mo fẹ́ ní part nínú generation tí mo wà yìí. Mo fẹ́ di dictionary táwọn ìwé tí ń bọ̀ lẹ́yìn, ọ̀dọ́ tí ń bọ̀ lẹ́yìn, tó jẹ́ pé tán bá ní nǹkan nú, tán bá fẹ́ nǹkan nú èdè Yorùbá, wọ́n máa wo ètò mi. Wọ́n bá fẹ́ nǹkan nù tán nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, wọ́n máa gbẹjá má nǹkan ní má nǹkan ti wáyé ńgbà kan. Awíkòǹkò ní jẹ́ ẹ̀já rèé wò ó. Wọ́n ló ti sọ̀pọ̀lọpọ̀, wọ́n ti máa bọ́ pọ̀lọpọ̀ kọ́lọ̀ ẹgbẹ́ ẹ̀yìn náà. Imagine kọ́lọ̀ fún mi lórí ọ̀fẹ́ kí n lọ́dún kí n pẹ́ láyé. 10 years to this time, ẹ wo iye tí ń ti ṣe sórí social media, táwọn èèyàn ó ti wà fọ́, táwọn èèyàn ó ti máa wò, táwọn tí generation ti ń bọ̀ lẹ́yìn ó lè máa rí. So kí n máa bọ́ lọ́hùn calculate pé iye báyìí mo gbọ́dọ̀ ní àbí iye báyìí mo gbọ́dọ̀ rí, kí lọ́kàn mi, iye ń bá rí, iye ń bá rí.
Kó tó wá di pé mo padà lọ kó sí ọwọ́ àwọn oní nígbà tó lé tán pátápátá tí mi ò mọ mo fẹ́ sọ̀rọ̀ ara mi sí mọ́, because fún pé
Ó fẹ́ sá lọ ńgbò tí náwó tán lápò, ó fẹ́ fẹsẹ̀ fẹ́, ó bọ́ sọ́wọ́ gbájú àwọn eléyìí tó ń lù ń pòpò.
Yẹn ti die down lásán, ó ti kọ́kọ́ jẹ́ kí depression fẹ́ pa mí. Mo wá fẹ́ sá lọ, òun ló jẹ́ kí n lọ padà kó sí ọwọ́ àwọn oníjìbìtì ará Canada ń gbà yẹn tí mo
Ẹ̀ ń bá fẹ́ nínú Yorùbá ní títa ríro la kọlà, bó bá jiná tán ní tó doge. Ntẹ́ ẹ̀dá ń jẹ nínú iṣẹ́, consistency ni. Mi bá sọ̀rọ̀ ní ìsìn pé going to 23 years ni mo ti ń sọ̀rọ̀, so consistency ni. Tí n bá wà consistent, n ti kó oúnjẹ tipẹ́tipẹ́. Ojú rí ojú òye dẹ̀ ti yé àwa wípé ojú tí ò rí pípọ́n iná, tí ò rí rẹ̀rẹ̀ oòrùn, kò lè rí yédeyéde bí idẹ bí idẹ. Ọ̀kẹ́rẹ́ tí ó gungi ọ̀gẹ̀dẹ̀, èékánná ẹ̀ gbọ́dọ̀ mú ṣáṣá. Ẹ tí ó sọ rere tàbí tí ó làlùyọ́ ń bi nǹkan, ó ń gbọ́dọ̀ jálákìtìyàn o. Ǹṣe lérè èfè tí wọ́n ń bá káàkiri lẹ́yìn tó kàn bá gbogbo ẹ̀ tètè káàkiri, tó jẹ́ pé ní tó fẹ́ fi kọ́bọ́dì ló ń wá.
Ta mọ́tò mi tí mo kówó fún wọn, táwọn náà tó gbá mi. Fún ìdí èyí, fame máa whine, fame ó máa whine ọmọ tálíkà. Tí kì í bá ṣe pé Ọlọ́run tó revive mi padà, tó fún mi ní second chance, bí mo ṣe wá padà dé lónìí, fame ò lè whine mi mọ́ torí pé mo ti mọ̀ ń pa ẹ̀. Kí n ní kí n padà tó trend ju Ronaldo lọ lónìí, mo fọlọ́ búra, lifestyle tí agbára mi bá kà ní mọ̀ gbé ìmọ̀ ń pa ẹ̀. Like, kò sí bóyá fẹ́ jẹ́ as a content creator, kò lè burú burú burú, o kì í ṣẹgbẹ́ oní salary.
Ẹ máa gbọ́.
Lónìí yìí o, to the glory of God. Ṣùgbọ́n bí o sí bí mi ò ṣe wá kí n ṣẹgbẹ́ oní salary tó náà, randomly people dash me money. Àpò mi lówó randomly, àpò like fídíò tẹ̀sí lánàá yẹn, send account number yín, 200,000, 150,000, 100,000, 50,000. So láàrin oṣù kan, mo owó táwọn èèyàn máa ń bùn mi àti owó tí mo máa ń rí Facebook mi àti YouTube mi o, kò gbọ́dọ̀ dín nǹkan kan, 1.6 million, to the glory of God.
To the glory of God. Láàrin oṣù kan, máa owó táwọn èèyàn máa ń bùn, mo owó tí ń rí lórí YouTube àti Facebook, ó máa rí ₦1.6 million. Out of that ₦1.6 million tó rí ní month yìí, kò dẹ̀ rówó gbalẹ̀ ń bẹ̀. So ti blow ẹ̀ dànù, so ti blow ẹ̀ dànù tán ni. Sọ̀nù nànà kùnà ni, sọ̀nù jẹ̀jẹ̀kújẹ ni. Ìgbé ayé celebrity náà ló ń gbé. Nítorí bá mi ti bá fi ná ₦1.6 million dànù tán láàrin oṣù kan, tí ń dẹ̀ rí nǹkan kan ṣe ń bẹ̀, tí ń rí nǹkan kan tọ́jú pamọ́ ń bẹ̀, àpàní ọ̀nù.
Because bẹ́ẹ̀ mi ṣe máa ń gbélé ayé mi bí òyìnbó ni, mo máa ń gbélé ayé mi bí olówó. Ntólówó bá sèfù kù, ẹ̀sẹ̀ sílẹ̀ ni wọ́n máa ń ná. Àwa tálíkà ló jẹ́ pé ntáwa bá ná kù ńlá ṣẹ̀ṣẹ̀ lọ sèfù. Ọ̀pọ̀ ń kàwé ni wọn ò kọ́pọlọ. Olówó máa ń ronú láti lówó, ọ̀nà tí ó gbà lówó sí i. Àwa tálíkà máa ń ronú ọ̀nà àti náwó. So èmi máa ń ronú bí olówó ni. Tí o ti bá ní kékeré kí n mo lè fi ṣe tí ó tún fún mi lówó mi ìní ó wà lórí ọkàn mi. Kì í ṣe mo fẹ́ blú ẹ̀ dànù, torí tí n bá ti blú ẹ̀ dànù, bó o ní ṣe rí mi, ìpayà ó dé. So ìwọ ló ń blow gbogbo ẹ̀ ₦1.6 million, ó rówó gbalé. Eléyìn ò lé pọ̀ o, eléyìn ò lé pọ̀ o. Gbogbo ọmọ káàárọ̀ òjíire, eléyìn ò lé pọ̀ o. Aburúmọ̀kù nílò ìrànlọ́wọ́ yín. Ó nílò ìrànlọ́wọ́ yín. Ẹ bá fún lówó kó ìgbàlẹ̀. Àánú Olódùmarè ní fi ń sílẹ̀ o. Mo mọ̀ pé n ó tún pẹ́ tó báyìí, ṣùgbọ́n ẹ dáríjì mi pé mo pẹ́. Unfortunately náà, mi ò ní láǹfààní àti gbà pé màmá ní gbà pé, because mo rò pé a ti sọ̀rọ̀ nípa, ok, ah, irọ́ o. Ẹ jẹ́ n fa àyè call lẹ̀ o. Ẹ jẹ́ n wo tí n bá ráwọn èèyàn tí wọ́n ní interest láti pè lórí eléyìí tá ẹsẹ̀ ṣe yìí. Wọ́n ra síkà fún mi àbí? Ok, Mr. Adéyínká, kí ló tẹ̀lé orúkọ wọn yẹn?
Alabi.
Tàlàbí àbí Àlàbí?
Alabi, Alabi.
Mr. Adéyínká Àlàbí, God bless you, sir. Mi ní wáyé tí o. So +234 915 147 9599, +234 915 147 9599 àti +234 904 851 9362, +234 904 851 9362. Méjèèjì lórí WhatsApp lẹ́lẹ̀ pè mí sí o. Tí n bá rẹ̀ èèyàn kan tàbí méjì tí wọ́n ní nǹkan tán fẹ́ sọ, kọ́mọ́ dàbí ẹni pé ah, kí ló ń sáré kónkó yìí gan, a dẹ̀ fẹ́ dá sétò yẹn, a dẹ̀ ní nǹkan tá a fẹ́ sọ o. Nǹkan sínú ọ̀rọ̀ tẹ́ máa sọ, èmi náà tún rí píìkì ńbẹ̀ o. Ẹ̀kọ́ òpin o, èmi náà kẹ́kọ̀ọ́ ńbẹ̀ ni o. So àtàbà ti ṣe live nísìnyí, ó yẹ kó wà interactive. +234 904 851 9362, +234 904 851 9362 àti +234 915 147 9599, +234 915 147 9599. Nọ́mbà tẹ́lẹ̀ pè mí sínú. Mo ẹsẹ̀ tán dátà ẹ̀ ní, ó ṣeé ṣe káwọn èèyàn ti pè mí. Atletico ti nà wá. Kí ni pọ́ lẹ́rìn ọmọ Arsenal? Atletico ti nà wá ní 2-0. Mi ì dẹ̀ ní jẹun lálẹ́ bí mo ṣe wà yìí. Àwọn kan tún jubilate pé mi ní jẹun lálẹ́ yìí. Dey play. Well, oníyànṣe ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá mi fẹ́ jẹ́ iṣẹ́ ẹ̀kọ́ ìbínú mi ní wáyé tí wà yẹn yàn mi. Ẹ má bínú pé ó sọ owó alálẹ́ bó ṣe gbà ní, ẹ foríjì mi. Àánú Olódùmarè ní fi ń sílẹ̀ o. Ilé òní lé yín síta, ọ̀nà ní nà ìwọlé. Fáwọn tó bá fẹ́ràn ọ̀gbẹ́ni tí wọ́n ń pè ní Funny Thinker, lóòótọ́ mi rò pé ó máa ń gbàmọ̀ràn. Ọmọdé dẹ̀ ni, ó ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀ ni. Ẹ sọ fún pé mo ní kó slow down, kó tẹ̀ ẹ́ jẹ́jẹ́. Ẹnìkan pè láti Kútọ̀nù. Hello.
Hello.
Hello sir o.
Ẹ káalẹ́.
Ẹ káalẹ́ sir o.
Ṣé ètò lẹ́wà?
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ kú ètò.
Yes.
Ẹ sì kú bó ṣe lè dá.
Àmín o.
Ọlọ́run máa ṣe, ó mọ̀ sọ agbára dọ̀kun.
Àmín o, àtẹ̀yìn náà.
Ọ̀rọ̀ Funny Thinker, Ọlọ́run kò ṣàánú mi. Àwọn tí sú oore ṣe fún àwọn tó fẹ́ ṣoore ni.
Bẹ́ẹ̀ ni.
Ká máa fojú olóore fi gúngi kì í ṣèkùn dáadáa. Púpọ̀ ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ wọn ní kíkí pọ̀.
God bless you, God bless you. Ẹ ṣé o, ó dàárọ̀. Hello. Hello ma.
Hello?
Yes ma, ẹ káalẹ́ ma.
Àwí.
Yes ma.
Ẹ o bàbá mi, ọmọ ẹni tó gbọ́n.
Ẹ kú ọjọ́ mẹ́ta ma.
Ẹ kú ọmọ ṣe o.
Yes ma.
Ẹ pẹ̀lẹ́, kú ètò, ó ṣàyè wà lórí ètò.
Bẹ́ẹ̀ ni ma.
Ah, tó Olúwa máa ṣagbára dọ̀tun o.
Àmín ma.
Ọpọlọ náà ò níjọba o.
Àmín o.
Wò pé bẹ́ẹ̀ bá fẹ́ bá fa nǹkan kan, ẹ wò nọ́mbà rẹ̀ rí, ẹ lọ́ mọ ìtírẹ́tì ẹ̀, ẹ fi èmi lẹ̀. Ṣùgbọ́n nítorí pé láti máa lọ tójú wọlé, lọ máa jàmàlà káàkiri ilé olówó, máa ṣe dandan káàkiri, ó wulẹ̀ sí mọ́wọ́ lára. So wàá fẹ́ wà on their good record láti rí dájú wípé o tún padà rí ilé wọn dé, which I don't.
Torí pé ibi tá a bá bá gòkè, àmọ́ bá bẹ̀ sọ̀kalẹ̀ padà. Ẹni tá a bá pàdé tá a bá ń gòkè, á lè pàdé ẹ̀ tá a bá ń sọ̀kalẹ̀. Kò sí bó ti wù kẹ́lẹ́sìn ó kọ́kọ́ sáré àbí kó ṣeré àbí kó gbádùn ara ẹ̀ tó yọ padà sọ̀kalẹ̀ kúrò lórí ẹṣin. Àbí bẹ́ẹ̀ ni ó sùn ni, síbẹ̀ ni ó ti wẹ̀ ni, síbẹ̀ ni ó ti jẹun ni, síbẹ̀ ni ó máa gbé ni.
Ike. So for the records, ẹni ẹ̀gún bá gún lẹ́sẹ̀ ní í ṣe lákàlàkàtà lábẹ́ o. Bí ẹ ṣe pa Mohbad rèé o, ẹ sì lè pogo bẹ́ẹ̀ ṣe pa mọ́lẹ̀. Òótọ́ ọbẹ̀ nìyẹn. Maturity, maturity ló pa Mohbad. Maturity ẹ ṣerú mi ní màmá post nǹkan ṣerú mi ní. At a time, a time is coming tí màá bẹ̀rẹ̀ sí máa dáko ẹ̀ gangan direct. Ọ̀gbẹ́ni, a time is coming that I will start mentioning your name.
Kí ló dé tó lè dárúkọ báyìí? Ó kọ yẹn wúwo pọ̀ lẹ́nu ẹni yẹn. Ọdẹ lọ láyà, ó lè sin ọ̀kọ́ kú ni ọ́. Kí wàá lóde tó lè sọ?
Directly. Stop using tout to threaten me. Stop using tout to threaten me. Stop using tout to threaten me. The law of the land is there. Tó bá believe pé báyà mo ṣe nǹkan kan tó lòdì sófin tàbí tí ò bójúmu lábẹ́ òfin, ẹ pè mí sílé ẹjọ́. Àwa kan ń bẹ tí a ní bow sí oppression. Some of us will rather die standing than bow to nonsense. Àwa kan ò ní bow sí oppression. Ọ̀gbẹ́ni, stop using tout to threaten me. Tó bá ní anything against me, go to the court of law. Èmi yẹn ṣe Mohbad, Mohbad ló ń lo maturity náà fi pàdánù. Èmi yẹn ṣe yẹn. A time is coming tí màá ní láti bẹ̀rẹ̀ sí ní dáko ẹ gẹ́gẹ́ tó bá dẹ́yìn lẹ́yìn, tó bá dẹ́yìn nínú nonsense tó ń ṣe yìí, tó bá dẹ́yìn nínú nonsense tó ń ṣe yìí. And then ìwọ tó ń kọ nonsense sábàlá comment section ni pé ẹ ó dáa fún ẹ bẹ́ẹ̀, ó ṣe gbá bẹ́ẹ̀, ó ṣàwó bẹ́ẹ̀. See, a silence in the face of injustice is a crime, is a crime. A time is coming tó jẹ́ pé irú nǹkan báyìí ó máa padà wá ṣẹlẹ̀ sí wọn náà.
Kí ló ṣẹlẹ̀ sí wọ?
Pariwo sí, a time is coming tí irú nǹkan báyìí máa padà wá ṣẹlẹ̀ because oppression ò kì í dákẹ́.
Kí ló ṣẹlẹ̀ sí wọ?
Wọ́n máa ń grow sí ni.
Kí ló ṣẹlẹ̀ sí wọ?
Oppression máa ń believe pé àwọn làwọn nílé, àwọn làwọn lọ́nà, àwọn làwọn ní gbogbo nǹkan. So oppression ò kì í dálé, oppression ò kì í stop. Irú eléyìí tí wọ́n ń gbìyànjú àti ṣe fẹ́mi tí wọ́n bá rí ṣe, wọ́n máa tún graduate láti Bọ́ sí orí ọ̀dọ̀ ẹlòmíì ni, because ibìkan náà ni wọ́n ti ń graduate bọ̀.
Kí náà ń gbìyànjú àti ṣe fún ọ?
No room for oppression in this land. A silence in the face of injustice is a crime, is a crime, and injustice to one is injustice to all. Inú Ìbàdàn ni wọ́n ti bí mi. Kí èèyàn kan wá máa dúró dúró wípé àti tí ò bá ní rìn inú Ìbàdàn mọ́ ló kù. Kàkà bẹ́ẹ̀ yọ ya sapology video ní sapology video wọ́ọ̀sì ẹ ló máa ṣe.
Kò sẹ́ni tó ní ìdí apology video ẹ̀. Kò sí nǹkan tó ń fẹ́ fa apology video ẹ̀ ṣe. Apology video ẹ̀ ò dá nǹkan kan náà.
Tìrẹ ló máa ṣe. Mo máa bẹ̀rẹ̀ sí ní dárúkọ ẹ lẹ́nujọ́ mẹ́ta yìí. Worst ẹ ló máa ṣe. Ìbàdàn bí ni wọ́n ti bí èmi, and I will not stop mi nítorí ẹ kí n kó kúrò nìbàdàn. Náà nǹkan tí mo bá ṣe lẹ́kọ̀ọ́ ó parí lẹ́nìí. On a normal day, ó yẹ kí n return padà.
Ẹni sọ̀rọ̀, ẹ máa gbọ́rọ̀ o. Àbúrò yín ní ìdí owó, ọ̀fẹ́ gbalé o. Gbogbo ojúmọ́ ayé ẹ̀ tó wọlé náà bá tún ti díù, yóò tún sunkún jáde, yóò tún wá tọrọ owó. Ó dẹ̀ ló máa ń make owó lóṣooṣù, at least ₦1.6 million per month. Ẹnu ẹnu lọ́pàwọ̀ fà àlàbá. Ìwọ tó make ₦1.6 million, èèlò wá lówó ilé lóṣù? Tó bá ń pa ₦1.6 million, ó lè tọ́jú ₦50,000 nù fowó ilé gan tán nínú ẹ̀.
Sí Ìbàdàn ní ó wá pẹ́ tán alẹ́ ìrọ̀lẹ́ yìí tàbí ọ̀la, but with the look of things now, even tí máa ti ẹ̀fẹ́ return sí Ìbàdàn gan, níbo ni mo fẹ́ dé sí?
Ẹ máa gbólè ọ̀fọ́n ó nítorí pé ẹ àwọn kan lọ sílé àdúgbò léwu, wọn lọ pariwo, landlord bẹ̀ wá sọ pé òun ò gbọ́dọ̀ gbalé wá mọ́. Ṣé bọ́n ṣe máa ń léèyàn kúrò nílé nìyẹn? Ọ lọ fàjàngbọ̀n ta o, ọ lọ sáàyàn ládàá o, ọ lọ gùn yàn ń gò o. Wọn ò wálé wá dalérú, wọn ò túpànù lé o, wọn ò já géètì o. Ká sọ pé nìkan tiẹ̀ wá wá sàdúgbò, kò sí nǹkan tí wọ́n lè ṣe fún ọ ju pé wàá kó ẹrù rẹ. Bó bá jẹ́ pé o fẹ́ máa kó ẹ tàjà wọ́n, ọ̀gbẹ́ni wa, kò sẹ́ni tí yóò sọ wípé mọ́ padà wálé mọ́. Sáà náà fẹ́ jogún ẹrù ẹni, sáà náà fẹ́ jogún ẹni. Ọ̀dẹ̀kọ́ làwa tó ń bá sọ̀rọ̀. Tọrọ owó sàn-sàn, o fẹ́ tọrọ owó, tọrọ owó sàn-sàn.
Fìgbòho lẹ̀ jẹ́jẹ́, jẹ́ kí Ìgbòho ọmọ kọ́ máa jẹ, kọ́ máa sọ láì kọ́ máa gbégbé ayé ẹ̀. Ẹ gbọ́ bọ́dà yín jàre.
That's the first thing. So èyí tí ẹ̀yin fẹ́ mọ̀, ẹ wo ẹni tí wọ́n fẹ́ ṣe ń ṣekúṣe lọ́jọ́ sí, táwọn ìjọba Buhari fẹ́ ṣe ń ṣekúṣe, ó ní iye fọ́nrán táwa ṣe táwa fi ṣègbè lẹ́yìn tiẹ̀.
Àmọ́ ńgbà náà o, mi ò rí ẹ rí rárá, ń gbọ́ ẹ rí rárá nígbà náà. Àmọ́ fọ́nrán tó ń ṣe, because kò sẹ́ni tí ń wo fọ́nrán tó ń ṣe ńgbà náà.
Bàbá mọ̀ wípé irú èèyàn tí wọ́n jẹ́ rè, ṣáà máa back ẹni.
Torí pọ́ back Ìgbòho nìsín ńgbà náà, kí wàá lọ padà dà fún Ìgbòho.
Máa back wọ pé kí wọ́n.
Àwa táwọ̀ wá rí lẹ́sùn ńkọ́, tá à ń sunu mọ́tò káàkiri, tá à ń ṣètò nu mọ́tò káàkiri, tá à ń sáré káàkiri, tá à gbọ́dọ̀ sunu ilé wa ńgbà tí ṣẹlẹ̀ ọ̀n ṣẹlẹ̀.
Ṣe ọ́n ṣekúṣe, ṣáà máa back ẹ. Tàbá mọ̀ pé bóyá oppressor ni ẹ́, tàbá mọ̀ pé oppressor ni ẹ́, ṣáà máa back ẹ ni, ṣáà máa back ẹ. Tàbá mọ̀ pé oppressor ni ẹ́.
Bọ̀bọ́ Bọ̀bọ́ ẹ̀ ti fẹ́ ya nǹkan mi o, ẹ tètè ràn lọ́wọ́ kó tó ya nǹkan mi o.
ẹ ní gbogbo bẹ́ẹ̀ ṣe pàmọ́lẹ̀. Wọ́n ṣe pa Mohbad nìyẹn, wọ́n ṣe pa Mohbad nìyẹn. Maturity, maturity, wọ́n fi pa Mohbad dànù. Mo mature. Èèyàn tó ní large audience, tó ní large audience, tó lè rojú ara rẹ̀ fún, ó ń fọ maturity. Mo mature, mo mature. Mo ń attack ẹ̀ káàkiri, kò lè sọ nǹkan kan. Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ lápá bí bẹ́ẹ̀ bá tara yín jẹ lókù, bẹ́ẹ̀ bá tara yín jẹ lókù. Ẹ dẹ̀yìn lẹ́yìn mi nípa mímọ́ lo àwọn ọmọ gànfẹ́ láti máa tẹ̀yìn mi káàkiri. Ẹ dẹ̀yìn, ẹ dẹ̀yìn. If you have anything against me, go to the approach the court of law. Ẹ dẹ̀yìn nípa mímọ́ lo àwọn ọmọ gànfẹ́ láti tẹ̀yìn mi káàkiri. Ẹ dẹ̀yìn. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹni ẹ̀kọ́ wa gbọ́dọ̀ dún mọ́, ẹni ẹ̀kọ́ gbọ́dọ̀ dún mọ́. Ṣé ń tẹ́yìn sọ yẹn dáa ni? Ṣé ń tẹ́yìn sọ yẹn dáa só bófin mu lábẹ́ òfin ni? Òkè àbí tó gbé mi ò lówó lọ́ka gbé.
Kí ni Ìgbòho sọ tí ò bófin mu? Ìwọ wá lòfin nísìnyí tó ti mòfin kọjá òfin gan.
Lówó lọ́wọ́ ni ṣé mi ẹ̀ka fúnra mi ò sí ní sùn yín directly ni.
Lọ yáwó kó fi sú Ìgbòho náà. Tó o bá lówó lọ́wọ́, lọ yáwó. Èèyàn máa ń gba lápò, ọ gba lápò, ó fi sú ẹ̀ sí kóòtù.
Ẹ ká bó ṣe wá fẹ́ ṣẹlẹ̀, ẹ jẹ́ ká bó ṣe wá fẹ́ ṣẹlẹ̀. Gbogbo yẹn lẹ́rù bóyá máa bá ó máa bá òsì rubbish ni.
Tíátà ló ń lọ ṣe lẹ́kọ̀ọ́, ó wá fẹ́ hàtì díẹ̀ fún wa, bóyá yọ yọwó, ó ti ń hàtì fún yín báyìí.
Ẹlẹ́rù bóyá máa bá òsì rubbish. Tẹ́ ẹ bá nílé ńlá, sáadé lé yín jẹun rí ni? Sẹ́yìn rí wa lé yín wá jẹun rí ni? So kí lè wá ń bá mi sọ? Bẹ́ẹ̀ bá nílé ńlá, tẹ́ ẹ lọ́kọ̀ bọ̀gìnì, sáwà délé tí yín jẹun rí? Tẹ́ ẹ ráwa ń bẹ̀ sáwà dàbí alátẹnujẹ tí mọ́ tójú lé olówó káàkiri, tọ́jà pé kẹ́kẹ́ ilé tiẹ̀ kì í tàǹdì? Sáadé lé yín jẹun rí sí ẹ̀yìn rí àwa nílé ọ̀dọ̀ tí yín rí? Tẹ́ ẹ ráwa ń bẹ̀ rí?
Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ ọkùnrin tí ò fọ́nì tí ò ń ronú yẹn. Ìtì ọ̀gẹ̀dẹ̀ ní ìlú tiwa láti máa ń sọ wípé wọ́n burú.
Bẹ́ẹ̀ni.
Orú àwọn ìlú tá à ń gbé yìí, wọ́n á ti ṣe assessment fún, wọ́n á ti gbé yẹ̀wò. Gẹ́gẹ́ bí skill tèmi àti iṣẹ́ mi nídìí pé ká tọ́jú èèyàn. Tèmi tó bá sọ fún mi, tó bá assign orú ẹ̀ fún mi as a patient pé kémi lọ assess ẹ̀, gbogbo trait tèmi ti rí lára ẹ̀ yẹn, trait yẹn, orú àìsàn tó ń ṣe yẹn náà ló ń ṣe Portable wa yẹn. Bójú orú àwọn ìlú ńlá yìí ni, àti inú oyún ìyá wọn náà ti máa diagnose yẹn fún wọn pé ẹ máa gbáradì o, ọmọ tẹ fẹ́ bí yìí ó ní wọ́nranwọ̀nran ni o. Bẹ́ẹ̀ ni, wọ́n á dẹ̀ ti gbé sórí oògùn therapy àtòògùn ló máa ń calm irú wọn down. Àánú làwa rí gbà, bàbá mi, Ọlọ́run. Àánú la rí gbà. Any medical practitioner kan jọ kan máa já mi, tó bá jẹ́ pé ẹni tó ń ṣe assessment, wọ́n á ti rí gbogbo trait yẹn lára ọ̀gbẹ́ni yẹn. Àìsàn tí àwọn bàbá wa ń pè ní wọ́nranwọ̀nran, òun ló ń ṣe, òyìnbó ń pè ní ADHD. Bẹ́ẹ̀ ni, disorder ni ní bíbá yẹn. Disorder, wọ́n á ti lẹ̀ mọ́, wọ́n á ti lẹ̀ label yẹn mọ́. Sọ̀rọ̀ mi yé yín? Àánú ló kàn rí gbà. Gbogbo ohun tó ń sọ tó ń dowó fún yẹn, ó jórú ìlú ń bíbà yìí, ó máa máa gbowó bàbá, ọmọ àtẹ̀mí mímọ́ ni. Á dẹ̀ wà lọ́wọ́ àwọn tó máa máa tọ́jú ẹ̀, àwọn kí ló ti ń pè é, àwọn care team, wọ́n á ti assign bóyá social worker fún. Nígbà tí wọ́n wékewèké yẹn bá bẹ̀rẹ̀ tán, máa fún lábẹ́rẹ́, àbí kó gbé sórí therapy, àbí kó ní kó lọ fún speech therapy. Oríṣiríṣi therapy, but ìlú tiwa máa ní wọ́n burú ni, wọ́n burú. Àìsàn ni o.
Wọ́n á lọ́mọ líle ni.
Honestly, àìsàn ni.
Wọ́n á lọ́mọ líle ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n á lọ́mọ líle ni, àìsàn ni. Àìsàn ni. Gbogbo orú ètò máa ń ṣe ìlú tiwa tó máa ní ọmọ líle, ó burú, kinní kan ní igbá nìyẹn. Lọ́dọ̀ òyìnbó, mental health ni o. Kéèyàn má fi mo dákú ṣeré o. Mental health ni.
Wọ́n á ti gbé jókòó, ẹ̀ kàn rí pé consultant jókòó síwájú ẹ̀, á ti mú pen dání, á ti máa wo gbogbo trait ẹ̀ yẹn, gbogbo wọ́nranwọ̀nran ẹ̀ tó ń ṣe wọ́n pa wọ́n pa yẹn tó ń ṣe yẹn. Àìsàn ní o, àìsàn ní o. Yẹn náà lèmi ṣe bẹ Aláàjì ńgbà yẹn wípé Aláàjì gan fúnra rẹ̀ community man ni.
Bẹ́ẹ̀ ni wa.
Òun náà dẹ̀ ti ní community experience.
Bẹ́ẹ̀ ni wa.
Àtàláwò òkú, àtàláyànyàn, gbogbo wọn náà náà wá Òun náà kó ti understand.
Gbogbo ẹ̀ náà ń lọ sọ́dọ̀ ẹ̀, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ara bọ̀bọ́ yẹn ò dá o, àánú làwa rí gbà o. Ọlọ́run kì á jẹ́ kí ìyá ẹ̀ jèrè ẹ̀ o.
Àmín mà.
So tábà rí ohun tí Jẹ̀bú ń pè ní ewé àtẹ̀nú, kí ìyá ẹ̀ rọra lọ bá àwọn tó já àwọn àgbà tó lè máa já fún, kí ìyá ẹ̀ máa ṣe lágbo. So therapy nìyẹn o.
Ó yé mi.
So ara ẹ̀ á lè máa wálẹ̀.
God bless you.
Torórú ìlú yìí, wọ́n á ti fún wọn ní anti-calming medication, so Ọlọ́run á ṣàánú wa.
Àmín mà. God bless you ma. Mi ní wáyé tí ma.
Ẹ ṣé o.
Ó dàárọ̀ ma.
Ẹ stay blessed o.
Yes, ma.
Okay o, bye.
Yes ma. Hello. Hello.
Hello.
Hello, sir.
Yeah, hello, sir.
Yes, sir.
Ṣé ẹ ń gbọ́?
Mo wà pẹ̀lú yín.
Yeah, ṣé rí bọ̀bọ̀ Funny Thinker yẹn? Ẹ wo, ẹ jẹ́ n kọ́kọ́ kí iná ẹ kú ètò.
Yes, sir.
Ẹ ọpọlọ pé ìjọba.
Àmín sir.
God will continue to be with you. Ẹ máa mọ̀ ọ́ ṣe.
Àmín, sir. Àmín o.
Ṣé rí bọ̀bọ̀ Funny Thinker yẹn? Bí madam yẹn ṣe sọ lẹ́ẹ̀kan, ó ní the therapy. That is number one. Then number two, ó ní the good mentorship and proper education. So, and again, he should stop deceiving himself as pé òun ló gbọ́ Yorùbá jù. Because bó ṣe máa ń ṣètò yẹ, bó ṣe máa ń lanu sọ̀rọ̀ ẹ bí ẹni pé òun nìkan ló ní good mastery use of Yorùbá language. Lára nǹkan tó tún ń pa nìyẹn pé òun lòún mọ̀ jù, òun lòún gbọ́ Yorùbá jù lágbàáyé. Tó bá lè ṣe gbogbo nǹkan báyẹn, he need to retrace his steps, otherwise ẹ̀kọ́ máa rí kó máa dẹnu àná ni. So advice mo lè fún nìyẹn.
God bless you, Baba.
Because ó sì young, ṣe bẹ́ẹ̀ lẹ sọ pé ẹ ti lò bí 20 something years.
In broadcasting, bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ni.
Ọdún mélòó ló ti lò?
Kò yá wa náà o.
Ọdún mélòó ló ti lò tó ti ṣe gbá, tó ti ṣàwo, ó bú mọ́gàjì? Ó bá wo.
Ìgbòho ló tún
Ìbàdàn ló fẹ́ rent pátápátá yìí, ló fẹ́ rent ilé Ìbàdàn.
Bí ẹ̀mẹ́ta náà ti ń rent ilé fún báyìí nísìnyí.
So ó ní di bí wọ́n máa ṣe sọ, ó ní di therapy, ó ní di mentoring or mentorship, ó dẹ̀ ní di kó padà sí school, ó ní di education. Gbogbo nǹkan báyìí ló lack.
God bless you.
Kó dẹ̀ má bílẹ̀ ìbò nìkan ló ń gbọ́ Yorùbá jù, ìwọ ó máa ń sọ bí ẹni pé òun ló mọ Yorùbá, he has the good use of Yorùbá language. So tí ó bá ṣe gbogbo yẹ, ó dà pé àìsí díẹ̀ lára ẹ̀. Advice kékeré tèmi ní fún nìyẹn.
God bless you, sir.
Ẹ ṣé, ẹ
Ẹ ṣé pọ̀ sir, ẹ sir. Wow, ẹ mo mọ̀ gbẹ́yìn tí ẹ ṣe rí bọ́lọ̀ lónìí gba call. Mummy yẹn ṣàlàyé ẹ̀ into details. Ọlọ́run ló ní gba call. Èmi gan náà gbọ́n tí wọ́n gbọ́ rí. Mo sọ pé ẹ̀kọ́ wà nù contribution, ẹ̀kọ́ wà ń bẹ̀ wà pick. Ẹ máa pick, èmi náà pick níṣẹ́. Ojoojúmọ́ yàrá kan àbí ojoojúmọ́ ilé ẹ̀kọ́ ni lọ́dọ̀ tèmi. Funny tí ò think ni ó ti ní màá ní tán, kò ní ìdí ẹ̀kọ́ kankan bó ṣe wà yẹn. Prince, ẹ pè mí padà tẹ́ bá lè pè mí padà o. Mo fẹ́ gbọ́ nǹkan tẹ́yìn náà fẹ́ sọ o. A máa rí pick ń bẹ̀ o. Prince, can you call me back? Àbí kémi ó pè yín padà torí àkókò wa? Ẹ jẹ́ mi ó pè yín padà.
Wíkókó.
Hello, sir.
Ṣé àlàáfíà ní, brother?
Ọlọ́run ṣeun.
Àdúpẹ́, àwọn family nǹkan?
Ọlọ́run ṣeun, sir.
Ó dà pé orí ètò ìṣẹ̀lẹ̀ ṣe wà bí.
Bẹ́ẹ̀ni.
Aha, that's good. Torí mo pè tẹ́lẹ̀, ó dà pé ó máa kàn ń bá ẹ sọ̀rọ̀ lọ́wọ́ mẹ́.
Bẹ́ẹ̀ni.
Orúkọ mi Prince Adétòkunbọ̀. Àwọn mo mọ̀ pé a lè má sọ̀rọ̀ rí torí ó mọ̀ mi. Mo ti ń follow ètò ẹ for, will I say, more than 10 years.
Thank you, sir.
Yes.
Nǹkan tó really tí mo fi call lálẹ́ yìí láti fi bá ẹ sọ̀rọ̀, ọ̀dọ̀ Amẹ́ríkà mo wà.
Mo mọ̀.
Yeah.
Mo mọ̀.
Mo gbọ́ ètò kan, ó sọ nǹkan kan sí nípa tó kàn sáà nípa Sunday Igboho pẹ̀lú bọ̀bọ̀ tó sọ yẹn. Ẹ má handle kíní yẹn pẹ̀lú ọwọ́ tútù. Ó better kí Sunday Igboho kó lọ report. I know what I'm talking about. Nǹkan tá a mọ̀wọ́ tá a mẹsẹ̀.
Kẹ́ni kankan má tì sí wa.
Ọlọ́run má jẹ́ kán dìlé wa lórí. That's right.
Bọ̀bọ́ yẹn ti lè ó ti lè forí kó jàǹká àwọ̀ níbì kan.
I can tell you, I can bet you, ó mẹni tó ń lé káàkiri. Now ó ti rọ opportunity because ṣo dẹ̀ mọ̀ pé ó dẹ̀ wo nǹkan lẹ́jọ́ 3 tí Sunday Igboho ṣe kúrò lọ́rọ̀ kan. Kó má wàá di pé because àwọn èèyàn tó dẹ̀ hate Sunday Igboho pọ̀. Wọ́n máa bá gbé ọjà yẹn. Ọjà tí bọ̀bọ̀ yìí ń tà sí, wọ́n á bá gbé, wọ́n á polongo ẹ̀ dáadáa.
Especially Ìbàdàn, lọ́yọ̀ọ́, nǹkan kan.
So the best thing I did, I see, the best thing ni pé kó sọ fún Sunday Igboho, kó dẹ̀ bá sọ̀rọ̀ ibi tó ti ń gbọ́, kó lọ report case yìí before this guy, kí bọ̀bọ̀ yìí má ṣáájú ẹ̀ láti lọ sọ pé threat to life. You know what it means? Threat to life. Tó bá ṣáájú Sunday Igboho lọ report, kì í ṣe kan tá a sọ yìí la máa sọ tí kankan mi ò gbàdúrà ẹ o. Tí kankan kí kankan má ṣẹlẹ̀ sí bọ̀bọ̀ yìí.
Ọlọ́run ní jẹ́ nǹkan kan ṣe. Ọlọ́run ní jẹ́.
So wọ́n ní ó ti pariwo jáde tó. Yes, so the best thing pé kẹ́ sọ fún Sunday Igboho kó lọ report.
Ó yé mi sir.
So please, ẹ má take it easy.
Ó yá,
Tó ń ṣe kọtẹkọ máa kàn sọ lásán tẹkàn máa gbẹnu kúrò ńbẹ̀.
Ó yé mi. Ó yé mi, sir.
Ọ̀rọ̀ tó wà lẹ́, ọ̀rọ̀ tó lágbára ni.
Bẹ́ẹ̀ ni sir. God bless you, sir.
So ó better kó bá Sunday Igboho sọ̀rọ̀ yẹn.
Thank you, sir.
Okay.
God bless you, sir.
All right, you're welcome, my brother.
All right, sir.
Then.
Ó dà o, sir.
Oh, you're doing.
Ah, sorry bàbá, ẹ foríjì mi o, mo rò pé ẹ ti sọ̀rọ̀ tán ni. Ẹ ní sọ̀rọ̀ tán lágbára Ọlọ́run. Ìgbìyànjú ó ti pè mí o, jẹ́ pé ìgbìyànjú, ok. Ah, sorry bàbá. Ìgbìyànjú o. Ìgbìyànjú o ti wà ń bí.
Bẹ́ẹ̀ ni o, ẹ kú ètò, bàbá mi.
Brother mi.
Kóńkó.
Alpha.
Olódùmarè ò ní ẹ ṣe tí mo dúpẹ́ bàbá, mo dúpẹ́ tí mo ṣe bá yín lórí ètò. Ṣé rí, mò ń rí ọ̀rọ̀ ọmọnìdásí díẹ̀ nínú ọ̀rọ̀ mi tí ó wà nílẹ̀ ní àga lórí ọ̀rọ̀ Funny Thinker àti olóyè Sunday Igboho kẹ́ tó máa lọ. Àkọ́kọ́ náà, nílé ayé yìí, kí àwọn ẹ̀dá ènìyàn kí a máa ṣọ́ra ṣe, kó má jẹ́ pé gbogbo ẹni tó bá ti ṣe wá lóore rí, tó bá wá ṣe nǹkan tó kù díẹ̀ káàtó kékeré kan, ká má ro dáadáa tán ti ṣe, ká máa wá ṣubú wọn, ó jẹ́ nǹkan tó kù díẹ̀ káàtó. Àti pé kéèyàn dẹ́ gbìyànjú kó má wá ọ̀nà láti fa torí ó fẹ́ ga, ẹni tó bá ti wá ga, ó fẹ́ fa wọn wá sílẹ̀. Bí wọn náà bá débẹ̀, wò tẹ̀lé dókè, wọn náà jábọ̀ nítorí pé ẹni tó ga ló fi wá, ló fi mú wá sílẹ̀. Nǹkan tí mo wá fẹ́ sọ briefly ni pé àkọ́kọ́ náà, gẹ́gẹ́ bí màmá tí wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan nípa ọ̀rọ̀ HDHD, all right, all right dáadáa. Ẹ̀kejì ni pé kí bàbá mi Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, kí wọ́n tẹ̀lé nǹkan tí bàbá dáàdì tí wọ́n sọ̀rọ̀ yìí, kí wọ́n tẹ̀lé, káwọn náà dẹ́ jọ nítorí Olódùmarè, torí lọ́wọ́lọ́wọ́ báyìí ọ̀tá pọ̀ fún wọn.
Bẹ́ẹ̀ ni o.
Wá ní ọ̀tá fi wá pọ̀ fún wọn ni pé bí o bá ti ṣe gbogbo nǹkan láyé tó ṣe tó ṣe, tó bá ti fojú ọ̀nà míì wò, ó ti di ọ̀tá àwọn èèyàn kan nìyẹn. Ọ̀rọ̀ Funny Thinker, Obama ó fẹ́ lo opportunity lójú tèmi o. Opportunity pé ah, Sunday Igboho, ọ̀rọ̀ Yorùbá Nation, ṣe Yorùbá Nation mọ́, wọ́n ṣe mistake sọ̀rọ̀ kan, òun ló ń lò, ó wá ń wá sympathy lọ́wọ́ àwọn èèyàn láti fi gòkè. Ṣùgbọ́n Olódùmarè ọba tó lọ́jú ìní náà kò kí ń ṣe ọba àkà, ó wà mọ́ ló fi wá ń wá owó lé káàkiri sí i. Kò dẹ̀ mọ̀ pé nǹkan tó ń dẹ̀ rárá ṣe yẹn, ó dá láàánú ẹ̀ lóòótọ́. Bàbá wa Hamzat, èmi wà tí wọn ò sọ̀rọ̀ rí, mi ò dẹ̀ support wọn ní tẹ̀yìn rí, ṣùgbọ́n ó jẹ́ kó tiẹ̀ wo kékeré tí wọ́n ti ṣe fóun rí, kò jẹ́ kó tún mú ọ̀rọ̀ wọn, kó tún mú wọn, kó mú un sí ẹnu. Then bàbá mi olóyè Sunday Igboho ní tiwọn, kí wọ́n ṣáàjọ ní àsìkò tí wọ́n wà yìí, àsìkò ẹlẹgẹ́ ni àsìkò tí wọ́n wà yìí, àsìkò tí wọ́n ní láti ru kán sọ̀rọ̀ ẹ olórí ni wọ́n lọ́nà táwọn náà ti gbìyànjú. Ìgbìyànjú wọn dẹ̀ ní jáde sán o, torí pé tí wọ́n ṣe kọjá yẹn, tí wọ́n là kọjá tó Olódùmarè kó ewu yọ kúrò ní orí wọn yẹn, ah, nǹkan ńlá ni. Ẹlòmíì ti bá lọ, àwọn tó ti wá bá lọ ńkọ́? Kí wọ́n ṣáàjọ, kán gbìyànjú, kán rọra ṣe, kán má jẹ́ kírú àwọn ọmọ báyìí, kán má jẹ́ kán rí Àwọn gbé ṣubú. Ohun tèmi fẹ́ dá sí àwọn lèmi ní bá sọ, mo rí program yẹn, má dẹ̀ pé dẹ̀ kí n yànnú ẹ̀bọ̀n mo bí sí ni kí wọ́n jọ, kí wọ́n dẹ̀ owó tó ń ṣe kí wọ́n máa ṣe lọ, torí ẹ̀dá ò lè mọ́ ṣe wájú Olódùmarè. Ọba nìkan lọ́ba tó pé. Wọ́n má jẹ́ kẹ́nìkan kan ṣáàtì àwọn káwọn ṣe ọ̀rọ̀ sọ tó máa fi di pé à sọ Ọlọ́run tí mo, torí pé ọ̀tá ti pọ̀ gan fún wọn, àgàgà lórí pé àní mi ò ṣe Yorùbá Nation mọ́. Ta ló mọ̀? Mi sọ pé àwọn Yorùbá Nation ló ń tì wọ́n o, ló ń ti Funny Thinker o, ṣùgbọ́n mi nígbàgbọ́ pé àwọn kan fẹ́ lò number one, wọ́n máa fẹ́ lò wọ́n against pé àtúrò kan ti sọ̀rọ̀ APC ń sìn, wọ́n fẹ́ lò wọ́n bẹ́ẹ̀.
Rárá.
And then tún wo bàbá wa Sowore, bí mo ṣe láì nífẹ̀ẹ́ wọn tó, èmi fi pé gbogbo nǹkan náà kọ́ ni èèyàn máa ń dá sí. Gbogbo nǹkan náà kọ́ ni èèyàn lè máa ń fi àwọn náà tí wọ́n yìí báwọn náà ambition ọ̀rọ̀ pé àwọn náà fẹ́ di president ni.
Sowore ọ̀la ambition.
Kí wọ́n ṣáà ọ̀la ambition pé fẹ́ di president, ara pọ̀ fẹ́ ṣe president.
Ọ̀la ambition o. Bó fẹ́ di pé òun fẹ́ di president àbó ń díje fún president, disturbance lásán ló fi ń ṣe o.
Ni wọ́n fi tí wọ́n ṣe gbogbo ẹ̀ ṣá.
Ló fi ń ṣe.
Bàbá mi Sunday Igboho lèmi ní ọ̀rọ̀ bá sọ, lèmi ní ọ̀rọ̀ bá sọ ni àwọn nìkan ṣàgbìyànjú kí wọ́n má jẹ́ kí ẹnìkankan kó da ọlá wọn, kó mú ọlá wọn kó fà wá sílẹ̀, kí wọ́n rọra ṣe, kí wọ́n dẹ̀ gbégbèsè tí bàbá tí wọ́n sọ yìí tí wọ́n gbé kán gbé tóòtọ́, nítorí àwọn kó má lọ bá ó fẹ́ pa wá ní bó ṣe máa pa káàkiri nìyẹn. Ó ti káwọn tọ́ọ̀gì kó wá bá mi, káwọn náà gbìyànjú kẹ́nìkan má borúkọ wọn jẹ́. Ohun tèmi ni ẹ̀ wọ́n Funny Thinker náà. Gbogbo ẹ̀dá tó bá ṣe dáadáa níwájú, tó pé ọ̀rọ̀ nǹkan tó ń ṣe, ń ṣe dáadáa ni, ṣùgbọ́n tí ọmọ ẹ̀dá ènìyàn báwo pé bàbúrò ló ń ṣe, àbúrò ní báyìí, ṣùgbọ́n tó bá dúró ń dúró pé àwọn tó ti gòkè ló fẹ́ jábá bọ́lẹ̀, ilẹ̀ ló ń bọ̀. Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀. Ọ̀rọ̀ HDHD ọdún HDHD ẹgbẹ́ kan nìyẹn wà, ṣùgbọ́n ó mọ tó ń ṣe.
God bless you, baba.
Káwọn èèyàn dẹ̀ máa fọ̀ sí lọ́wọ́. Ohun tèmi ni Sunday Igboho lèmi bá sọ̀rọ̀, ọ̀hún ní ṣubú.
Àmín o.
Wọn ní ọ̀hún ní ṣubú, wọn rọra ṣe. Tèmi lèmi ní nítorí pé ayé wọn ní ká ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé bàbá mi.
God bless you, baba. Ó dàárọ̀ o. Hello, sir.
Hello, Awikonko.
Yes, sir.
Hello, Awikonko.
Ẹ kálẹ́, sir.
Ẹ kálẹ́.
Yes, sir.
Ẹ kú ètò.
Yes.
Ah, mo kàn fẹ́ sọ one or two things. Nǹkan tẹ́mi kàn notice nípa boy Funny Thinker yẹn. Ah, mo rí post ẹ̀ kan tó share. Mi ò ń follow ẹ̀ about Facebook máa ń suggest, mo kàn come across kìíní yẹn. Nǹkan tẹ́mi kàn notice, nǹkan tí mo rí ni mo rí lazy boy. Mo rí someone who is very lazy. Tó yẹ pé ó wá ń try láti explore gullibility àwọn èèyàn.
Honestly, sir.
Ó mọ̀ pé our people are so gullible. Èèyàn tó lazy tó fẹ́ fi style smart dubiously.
Honestly.
So nǹkan tó explore nìyẹn, but a lot of people kọ́ ló máa rí from that angle. Táwọn èèyàn bẹ́ẹ̀ lè rí from that angle, guy ò ní rí kọ́bọ̀ gbà. But funny enough, àwọn èèyàn á donate fún.
Lágbára Ọlọ́run, àwọn èèyàn ah ah o, ẹnìkan máa san ó tí ò fi gbalẹ̀ náà o.
Wọ́n á sọ. But wà ní pẹ́, á tún wá já àwọn yẹn náà, á já lójú wọn, á rí òótọ́ later. Wọ́n sì máa rí, but wọ́n á ti sọ́wọ́ mọ́gọ̀.
Bẹ́ẹ̀ni.
It's just a very lazy boy. That's nǹkan tí mo fẹ́ sọ.
God bless you, sir. God bless you, sir. Ṣé kúrò, sir?
Ẹ ṣé gan.
Yes, sir.
All right.
Yes. Èmi náà sọ bẹ́ẹ̀ rí náà, mo ní ọ̀lẹ ló ń yọ, ọ̀lẹ ló ń yọ lẹ́nu, ọ̀lẹ, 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 ọ̀lẹ àfàjò. Àwọn èèyàn wà fún lówó náà. Ah, ẹlòmíì ká sọ pé tó bá tiẹ̀ jẹ́ pé lóòótọ́ ni ọ̀dà sáwà fílẹ̀ ní kọ́mọ́gbalé ẹ̀já bá san wọlé ẹ̀ bá san, tó bá tún di next year náà yóò tún pè yín, ẹ̀ tún bá san míì náà. Okay now, oh, ẹnìkan pè mí. Ṣé kí n pè yín padà ni? Jẹ́ n pè wọ́n padà.
Yes, sir.
Hello?
Ẹ kú ẹ̀ka lẹ́ńbẹ̀ o.
Yes, sir.
Ah, ẹ kú iṣẹ́ o.
Yes, sir.
Ah, mo ṣe ń gbọ́ mi ṣá, ẹ má bínú.
Mo wà pẹ̀lú yín, mo miss call yín ló jẹ́ kí n pè padà.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ kú alẹ́ bẹ̀.
Yes, sir.
Alẹ́ ilẹ̀ tí mo ṣí lọ́dọ̀ yín, bẹ́ẹ̀ ni. Ẹ kú iṣẹ́ o.
Yes, sir.
Mo kí gbogbo, mo rí gbogbo akitiyan yín, you are a very wonderful person. This is my first time tí màá pè yín.
Thank you, sir.
Oh Lord, this is my first time. Nípa ọ̀rọ̀ Funny Thinker yẹn ló jẹ́ kí n pè mí pè rí sórí ètò, mo máa ń wo program yìí dáadáa. Ṣe rí ìyá mi kan pè lẹ́ẹ̀kan, Ó sọ̀rọ̀ kan bọ̀ tẹ́ lè má kà kún.
Èmi kà kún.
Medical line èmi náà wà. Ah, ṣe nígbà tí mo ti ń wo Funny Thinker, mo rí i pé ó wà bipolar a little bit. So ẹni tó jẹ́ pé kò, yes, kò straight, nǹkan tí ó ní ìdí ó ṣe wà yẹn lójú ara ẹ̀, ó lè rò pé bóyá òun wà òkè. Mo ò ṣépè fún o, mi ì ṣépè fún láyé o, ṣùgbọ́n kan wà bó ṣe wà yẹn, Ọlọ́run ní jẹ́ kó rí bẹ́ẹ̀ fún un.
Àmín o.
Kò sí owó tó lè mí, kò lè mọ́ ọ́ lò because kíní yẹn máa kíní tó ní yẹn máa dààmú ẹ̀, wọn máa ṣe ségesège, so kò lè mọ nǹkan, wọn máa ṣe bàṣubàṣu. Ó nídìí oògùn so that kan calm ẹ̀ down. The only thing tí wọ́n lè ṣe ni pé kán diagnose ẹ̀. So tóun bá diagnose ẹ̀, ó ní àwọn oògùn kan tó máa lò, so oògùn yẹn máa lè máa calm nerve ẹ̀ down. So gbogbo àwọn nǹkan míì tó máa ẹ rí pé tí a bá wo fídíò tó ṣe yẹn, mo wò ó, ẹ rí pé ó máa ṣe, ó kàn déédéé máa pariwo lẹ́ẹ̀kan, "Ah, kíní kan, kíní kan." Ṣe mọ̀ àwọn kíní yẹn, àwọn èèyàn rò pé bóyá ṣe ní kíní yẹn dùn. No, kíní yẹn ló ń ṣe é tó fi ń react bẹ́ẹ̀ yẹn lójijì bẹ́ẹ̀ yẹn, tó fi máa ń ṣe gìrìgìrì bẹ́ẹ̀ yẹn. Kò dẹ́ ń ṣòun náà ọ̀tọ̀ òun bóun dẹ̀ ṣe wà yẹn, ó lè máa mọ̀.
Kò lè mọ̀.
Ó lè máa mọ̀ nǹkan tó ń ṣe.
Ó máa wò kó wà natural.
Yes sir. Ẹ ṣe ẹ̀dọ̀ kọ́ àwa nílẹ̀ wa lọ́dọ̀ wa lọ́hùn yẹn, àwa ò tí ì advance tó yẹn. A máa rò pé bóyá ọmọ líle ní kíní kan kìnìkan ní nǹkan tá yes, nǹkan táwa máa ń rò nìyẹn. But tó bá jẹ́ bí ni wọ́n máa monitor ẹ̀ ní àwọn èèyàn, wọ́n máa èèyàn kan tí ẹnìyẹn wọ́n máa ó lè máa wà pẹ̀lú ẹ all the time, but wọ́n máa check ẹ̀ nínú ilé, wọ́n máa wò ṣé ó lo oògùn ẹ̀, ṣe kinní kan títí tó máa fi rí tó wà balance. And second thing mo fẹ́ pè ní pé I love you so much. I love you so much.
Thank you, sir. Thank you, sir.
Ah, ọkùnrin sọ pé òun love ọkùnrin mi mọ́ bẹ́ẹ̀.
Thank you, sir.
Something tó jẹ́ kínú mi dùn. Bí olóyè Sunday Igboho bẹ́ẹ̀ ṣe ṣe tó, ó ẹ lọ bẹ̀. I'm so happy. I'm so happy pé yes, bó ṣe yẹ kó rí nìyẹn. Nígbà tí mo wá rí wípé ẹ̀yin lọ lọ́wọ́ ọ̀tún wọn, mo dẹ̀ mọ̀ pé ẹ̀fẹ́ kan ṣubú, mo bẹ̀ yín. Ẹ̀yin náà lẹ́yìn iṣẹ́ tẹ́ fẹ́ ṣe o, iṣẹ́ tẹ́ dẹ̀ máa ṣe ni wípé ẹ máa pe bàbá yìí. Ṣé ẹ rí nígbà míì wọ́n ní igi tí tó nǹkan máa ń tí ó máa ń réyàn ṣubú, àbí ní òwe Yorùbá ṣáà, igi tó nǹkan
Igi tá a bá fojú ré náà inú ọmọ àmọ́ ń fọ́ni lójú.
Ṣubú lọ. Òun lọ̀rọ̀ tó wà lẹ́yìn o. Òun ló wà tó wà kí bàbá lọ ṣe kí ni, ká má wo báwọn ṣe lẹ́ka tó, kán lọ sí police station, kán invite bọ̀bọ̀ yìí, kán jọ kán invite ẹ̀, ẹ̀yin ẹ̀ bá wọn sọ. So kán má rò pé bóyá kí nìkan kìnìkan, so that kán má invite ẹ̀, so wọ́n á lè mọ̀. So iṣẹ́ gbogbo nǹkan tí ó ń sọ, mi rò pé òótọ́ ni ní tèmi, mi rò pé òótọ́ ni. Àwọn kan wá wá ókè, táwọn kan wá wá ká ẹ mọ́lé, tí wọ́n jẹ́ lóòótọ́ náà wá ká ẹ mọ́lé, ṣé àwọn èèyàn sọ pé Sunday Igboho ló rán wọn wá ni? Ṣé wọ́n dárúkọ ẹ̀ ń bẹ̀ ni?
I don't know.
Bóyá ìgbà tí wọ́n délé ọ̀dọ̀ ẹ o, àwọn ọmọ Sunday Igboho lélẹ̀, ṣé wọ́n sọ bẹ́ẹ̀ fún ìyá yẹn ni?
Àbí wọ́n wọ vest, sàn wọ vest tó jẹ́ pé Ìgbòho náà kọ sí.
Àbí omi ìtàsí pé omi ti tí mo rọ látàrú pé alẹ́ tó ọ̀dẹ̀ máa fi allegation kan yàn ìwọ tó òbó Oríyọmí, òbó ẹnìkan tó ń ṣe gómìnà lẹ́kọ̀ọ́, òbó Ìgbòho, òun sọ̀rọ̀ ó mọ ibi gan tó bóyá ilé gan tó ń wá ni. Even tí nǹkan bá wá ṣẹlẹ̀ sí ẹ, kó o tó lè pariwo síta, wà á ní evidence ẹ lọ́wọ́ pé Sunday Igboho ló ràn wá wá wá. So ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yìí, kẹ́ bá mi bẹ̀ bàbá yìí kó lọ sí police station.
God bless you, sir. God bless you, sir.
Ẹ ṣe.
All right, sir.
Ẹ bá ẹ mo fẹ́ sọ nǹkan bẹ́ẹ̀, mo mọ̀ wá yín o. Ẹ má mú Funny Thinker lọ́rẹ̀ ní ọ̀tá o, ẹ jọ̀ọ́.
Kì í sọ̀tá mi.
Tẹ́ ẹ bá lè help ẹ, tẹ́ ẹ bá tún lè help ẹ náà fún check up, tẹ́ advice ẹ mọ nǹkan ẹ lè má sọ mọ́, ṣùgbọ́n ẹ advice ẹ jọ̀ọ́, bóyá kẹ́ fi program fún, bóyá tó bá rí. Ẹ ṣe, Ọlọ́run á wà pẹ̀lú yín o. Ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ́wọ́.
Yes, sir.
Ẹ ṣé, mo dúpẹ́ sir.
Ó dàárọ̀, sir. Yes, sir.
Thank you.
Yes, sir. Well, àkàndọ̀rọ̀ Awikonko, mi ní láǹfààní àti gba ìpè mọ́, ṣùgbọ́n àwọn tó pè wọlé yẹn, tí n bá pè wọ́n padà, ọkàn mi ò ní balẹ̀, inú mi ò ní dùn, because mo mọ̀ pé ọ̀tọ̀ ní táwọn náà tó fẹ́ sọ. Àwọn máa rí píìkì ńbẹ̀ ní sáà ni, kò sí báwo ẹ fẹ́ ṣe. So àkàndọ̀rọ̀ Awikonko oníyànṣe ọlọ́bẹ̀ ṣẹ́yìn tẹ́ bá mi fẹ́ jẹ́ ṣe, mo dúpẹ́ ẹ̀kọ́ àìbínú o. Ẹ foríjì mi time tí mo wá o. Mo mọ̀ pé àwọn èèyàn mi tó kù, wọ́n mọ̀ bá ń bẹ̀ ńgbà tílẹ̀ bá mọ́. I love you all. God bless you. Gbogbo ẹ̀yin tẹ́ ra sticker fún mi náà, ò ní tán wo yín, ẹ̀ ní mọ̀ bànújẹ́, ẹ̀ ní mọ̀ṣì nígbà kọ̀ọ̀kan. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ o, iná ò ní tán wo yín, ẹ̀ ní tọrọ jẹ kẹ́yìn ayé yín, ẹ̀ ní fara gba òwe, ẹ̀ ní ṣàìsàn lágbára Ọlọ́run, àìsàn ò ní ṣe é. Àtàwọn àtẹ̀yìn kájọ fà ìkú dẹ́gbẹ̀ra kọ́ lọ́wọ́ jẹ́ ká dàgbà ká dògbò. Dúró bílẹ̀ Ìbàdàn ṣe tóbi tó, Kẹ́nìkan sọ pé nìkan sọ wípé òun ò gbọ́dọ̀ rìn, ìwọ nìkan ni Ìgbòho máa monitor káàkiri. Ìgbòho monitor lé ayé ẹ̀ mọ́. Ìgbòho tó ní many things láti ṣe, Ìgbòho tó nílé alára kọ́. Ìbá ti yẹ̀wọ́ náà ìṣẹ́jú mélòó bíbélò rẹ nísìnyí yóò ti tọ́dún 2 sẹ́yìn tí n bá ṣe mistake, tàbọ́dún 3. Kò yẹ kó o tún jẹ́ni tí ń tọrọ mọ́ lórí social media. N tí wọ́n ń pè ní àṣírí iṣẹ́ nìyẹn. Kò síṣẹ́ tí ò láṣìírí. Àwa tó yẹ ká fọ̀nà ọ́, o ti láálí wa, o ti kó, o ti bú wa, o ti tàbùkù wa. Àwa náà dẹ̀ sún sẹ́yìn, adẹ̀ ń wọ̀ ọ́ ẹ ọmọ ṣe lọ. Akọ́láwọlé olóòtú ọmọ àdábánijà, o ti kọlù wọ́n. Oríyọmí Hamzat tó mú ọmọ abẹ́, o ti kọlù wá ní ó di kinní kan.
Bá gún lẹ́sẹ̀ ní í ṣe lákàlàkà ta lábẹ́. And then fún ẹ̀yin tí ẹ sọ pé mò ń parọ́, mi ò ní reason láti dẹ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn wò. Tí ẹ bá yẹ pé bóyá mi ò fẹ́ cast orúkọ àdúgbò yẹn torí safety àwọn tó ń gbé bẹ̀, mi ò bá sọ pé kẹ́ ẹ lọ síbẹ̀, kẹ́ ẹ lọ béèrè nǹkan tí àwọn ọmọ sọta Monday Igbohora fi ojú àwọn tí wọ́n wà ní ẹgbẹ́ ilé tí mò ń gbé, agbègbè ilé tí mò ń gbé, tí wọ́n fojú wọn rí láti bí àná, láti bí ìjẹta.
Láti bí ìjẹrin.
Sí ìjẹta.
Láti bí àná, láti bí ìjẹta, láti bí ìjẹrin, ìwónú ẹ̀ ní ká gbàgbọ́. Ọmọ specific ìgbà tán wá, àwọn tó wá wà nǹkan wọn bá wá.
Sí ọwọ́ àná, kẹ́ lọ béèrè tí wọ́n fojú wọn rí. So mi kàn fẹ́ because fún safety àwọn tí wọ́n ń gbé bẹ̀ yẹn and then fún.